Mo kí gbogbo ará ilé nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Bọ́lá Akin ọmọ Olúmọ̀yé. Èmi lọmọ Ojúrábẹsá ẹ̀rẹ̀kẹ́ òṣojo. I greet everyone and I welcome you today to Beyond Culture with Bola Akin. With me today, I have Alàgbà Olusegun Oseni, a Yoruba teacher, a cultural historian, and a writer. He is the founder of the Genesis Ìṣẹ̀ǹbáyé. Ẹ káàbọ̀ sórí ètò, Alàgbà Olúṣẹ́gun Òsénì.
Àdúpẹ́ púpọ̀, Bọ́lá Olúmóyè Aya Akin. Àdúpẹ́ pé a tún balẹ̀ gùdẹ̀ sórí ètò Beyond Culture with Bọ́lá Akin. Mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire lórígun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí ẹ bá ti ń gbọ́ tẹ́ ẹ sì ti ń wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, gbogbo yìí tó bá gbé kọ̀dí sí gbogbo yín bẹ́ẹ̀, ẹ sì kú iṣẹ́ náà, ẹ sì kú dúró. Ẹ kú àlejò wa lẹ́ẹ̀kan sí lórí ètò Beyond Culture with Bọ́lá Akin. Ṣáájú, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àjúbà ọba tó dá gbogbo wa, tó tún jẹ́ ká tún rọ́jò èní. Ẹ kú ilé lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣé púpọ̀. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. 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 Àyà mi ò já, óye. Àyà mi ò já láti bíbejì. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. We'll be talking about the importance of twins in Yoruba culture. Ibejis are believed to be king of children. It is believed that the arrival of twins in a family signifies the arrival of fortune. Àwọn Yorùbá máa ń gbàgbọ́ púpọ̀ wípé ìbejì ọmọ, ọba ọmọ ni wọ́n. Wọ́n ṣe pàtàkì ẹ̀ débi wípé nígbà míì a máa ṣe mí ní kàyéfì pé ìbejì, ìbejì, kí ni pàtàkì, until reality sets in. Alàgbà, kí ni tòótọ́ èyí? How true is this?
Well, lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ púpọ̀ pé ẹ̀ ń fi ọkàn bá wa bá ètò yìí lọ, Beyond Culture with Bọ́lá Akin. Ìbejì, kí ni ìtumọ̀ ìbejì? Ìbejì ni ọmọ méjì tó jáde láti inú obìnrin lẹ́ẹ̀kan ṣo lásìkò kan náà ní ṣísẹ̀ntẹ̀lé. Èyí tó kọ́kọ́ síwájú là ń pè ní Táyéwò, Táyélolú, ọba ọmọ, erelú ọmọ. Èkejì tó tẹ̀lé òun ni Kẹ́hìndé, Àjífìlùkì láàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ó ṣe lọ lápá ibẹ̀ yẹn. Ìgbàgbọ́ àwa Yorùbá ń gbà míì pàápàá ni pé Kẹ́hìndé yẹn gan lẹ̀gbọ́n, torí pé Táyé yẹn ó ṣíwájú láti wá tọ́ ayé wò ni. Ìyẹn lápá ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ṣáájú àsìkò kó tó wá di pé àwa ìran aláwọ̀ dúdú, pàápàá Yorùbá, wá gba ìbejì gẹ́gẹ́ bí ọba ọmọ nígbà ìjíǹjí, nígbà tí ojú dúdú púpọ̀, ìbejì jẹ́ nǹkan tó ń ba àwọn èèyàn lẹ́rù nígbà yẹn. Tí wọ́n bá ti bíbejì, yálà kí wọ́n yá tètè gbé e wọ́n lọ jùnù. Kódà wọ́n tiẹ̀ lè dọ́gbọ́n sí kan, wọ́n ya dá kan sí kí ọba ìlú àbí olórí ìlú kankan má ya mọ̀, torí tí wọ́n bá ti gbọ́ bóyá ọba ni àbí olórí ìlú, wọ́n ti gbà pé nǹkan burúkú, àmì burúkú ló wọ̀lú. Wọ́n láti tètè ya wá bọ́n ṣe máa ṣe. Kódà oríṣiríṣi ètùtù ni wọ́n máa ṣe. Eléyìí lọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó wá tó nǹkan bíi 200 ó lé díẹ̀ ọdún sẹ́yìn kí Yorùbá tó ṣẹ̀ṣẹ̀ mọ̀. Kì í ṣe òyìnbó ló kọ́ wa o, kì í ṣe ẹnìkankan ló wá ń wàásù fún wa. Lóòótọ́, àwọn kan wà ní Mary Slessor, arábìnrin ọmọ Scotland kan tó wá ṣiṣẹ́ Olúwa ní ilẹ̀ Calabar, nílẹ̀ àárín àwọn Efik, gbogbo àwọn abúlé tán ti ń ṣe, torí wọ́n bọ̀ṣà púpọ̀ lápá abẹ púpọ̀. Obìnrin náà dẹ̀ ṣiṣẹ́ takuntakun kó tó di pé wọn ò pa ìbejì mọ́ ní àwọn apá àwọn èèyàn wa lọ́nà Calabar lọ́hùn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá ń bí, ó jẹ́ nǹkan tí ó bani lẹ́rù nírú àwọn abáabì kan ní Oǹdó àtàwọn ibòmíì lóríṣiríṣi. Wọ́n bá ti bíbejì báyìí, èèmọ̀ wọ̀lú ni wọ́n kà kún.
Èèmọ̀ wọ̀lú.
Èèmọ̀ gidi ni wọ́n kà kún. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Ẹni àtijọ́ tó bá ti bí ìbejì, kò sẹ́ni tó ń yọ ọmọ bẹ́ẹ̀. Tó bá ti bí, wọ́n ń yọ ọmọ, ẹ kú ewu ọmọ òsì nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run pé bá a ti ń jí sáyé lọ́jọ́ ń lọ, ìmọ̀ ìjìnlẹ̀ wá ń gorí ìmọ̀ ìjìnlẹ̀, ó wá wáyé pé a ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó nídìí tó fi wáyé o. Bóyá ó ṣeé ṣe a máa sọ mọ́rọ̀ bàbá ṣe ń lọ.
A máa sọ mọ́rọ̀ lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìfẹ́ tí mo ní sí oríkì lọ́pọ̀lọpọ̀, màá ṣe oríkì ìbejì báyìí. Àti pàápàá ìyá àbejì ni mí.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Èjìrẹ́ ará Ìsòkun, èjìrẹ́ òyìnlá, ọba ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọmọkọ̀lé aláṣọ, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sílé alákìísà, ó sọ alákìísà donígbá aṣọ, ẹ̀dùn reféréfé orí igi, ètò lẹ́lẹ̀, bùnmi kí n bá relé, kí mi kí n padà lẹ́yìn ẹ̀, Táyé lolú, Táyé elétí igúre, Kẹ́hìndé elétí ìṣọkọ, ọba ọmọ, ọba ọmọ ni wọ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So, tá a bá wá sọ báyìí, when we say Táyé lolú, èjìrẹ́ ará Ìsokùn, ṣé Ìsokùn ni wọ́n ti wá ni?
Ìbéèrè ńlá ló béèrè. Èjìrẹ̀mílẹ́kún ọmọ Èjìrẹ̀mí, Èjìrẹ̀mílẹ́kún tá a gé kúrú tá à ń pè ní Èjìrẹ́, Èjìrẹ́ ará Àṣokùn, ọmọ méjì tó ń rẹ Èjìrẹ̀mílẹ́kún, bẹ́ẹ̀ ni.
Èjìrẹ̀mílẹ́kún ọmọ.
Inú mi dùn pé o béèrè ìbéèrè yẹn. Tí a bá bí ìbejì, a máa sọ pé Èjìrẹ́ ará Àṣokùn, Ẹ̀dúnjọbí, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àkànlò èdè Yorùbá lọ́pọ̀lọpọ̀ tá a fi ń kí àwọn méjèèjì tàbí tá a tún fi ń kì wọ́n pọ̀. Ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ni wípé láyé àtijọ́, èjìrẹ́ àbí ìbejì ó máa ń jẹ́ ẹni tó ń dẹ́rù báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá bí ìbejì gbà yẹn, wọ́n ń jù ú nù. Ṣùgbọ́n màá fi yé wa yí pé àwọn ìlú kan wà tó jẹ́ pé ńgbà tí àwọn ọba ilẹ̀ Yorùbá pàtàkì kan bí ìbejì, ó ní láti jẹ́ kán gbé wọn sá lọ sí ibi tó jìnnà réré. Wọ́n dẹ̀ gbé wọn sá lọ síbẹ̀ ìlú yẹn pẹ̀lú ìyá ọmọ náà tó ọmọ náà. Ìkan àwọn ọmọ méjèèjì náà, kì í tiẹ̀ ṣe ìkan nínú wọn ló padà wàá jọba ilẹ̀ Yorùbá lénìí. Bó tiẹ̀ jẹ́ pé ìpa tá a pa ọmọ ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pa mọ́ awo lọ́ba fi ṣe ń gbà yẹn. Now, ibi tí mo wá ń bọ̀ rèé, gbogbo orú ìwà yìí ló wá lọ bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nípa pé ìbejì, ìbẹ̀rù ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ńgbà tó wá pẹ́, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá èyí tó mú Aláàfin Ọ̀yọ́ ṣe àyípadà sí ọ̀pọ̀lọpọ̀ ìṣàkóso àti àṣà. Ìrọ̀ gbogbo ohun tí à ń sọ pé restructuring, restructuring, ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Aláàfin ló wá wòye pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí à ń pè ní àṣà wa kan tá a gbà kan rí ló nílò àtúpalẹ̀ láti fi ìdí ẹbí lélẹ̀. Mo mọ̀ pé orúkọ la fi bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Pàtàkì orúkọ àti àwọn nǹkan míì tó tẹ̀lé níbi irú ìbejì báyìí, wípé kò yẹ ká máa pa ìbejì mọ́, ńṣe ló yẹ kí ìbejì jẹ́ ọmọ gidi, torí pé ẹni tó dẹ̀ wá bíbejì náà jọ́ náà lọ́hùn, Aláàfin Ọ̀yọ́ fúnra ẹ̀ náà ni, lágbègbè kan tá à ń pè ní àdúgbò kan tá à ń pè ní Ìṣokùn nílùú Ọ̀yọ́.
Oh, I see.
Ibẹ̀ ló ti wá di tó wá di pàtàkì tó fi jẹ́ pé ìbejì lénìí, ibẹ̀ ni wọ́n ti dá ibi tó ti jẹ́ nǹkan gbangba tí kò sẹ́ni tí í pa ìbejì mọ́. Ìyẹn ló fi wá ní pé tá a bá máa wá kí ibẹ̀ á pé Èjìrẹ́ ará Àṣokùn.
La fi ń pè wọ́n ní Ará Ìṣokùn.
Ìṣokùn yẹn àdúgbò pàtàkì kan ní lọ́yọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ibi ni wọ́n ti ń bíbejì, wọ́n bíbejì l'Abẹ́òkúta, Adó Èkìtì, Òkìtìpupa.
Wọ́n ń bí nílẹ̀ Yíbò.
Wọ́n bí èmi tiẹ̀ fi tilẹ̀ Yorùbá wa ìta bá fi ṣàpèjúwe, bá bá máa kì í bá Èjìrẹ́ ará Ìṣokùn ni.
Níbi gbogbo.
Ìṣokùn yẹn la máa máa dárúkọ, nítorí pé àgbègbè Ìṣokùn nílẹ̀ Yorùbá yẹn gan-an ló ti di dandan pé ìbejì ti wá di ọba ọmọ tí gbogbo Yorùbá wa ń bọ, tí gbogbo wọn tó tá a wá mọ̀ gẹ́gẹ́ bí nǹkan pàtàkì tá a gbọ́dọ̀ máa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ oríkì tá a wá fún ó jẹyọ nínú àwọn àkànlò èdè tí gbogbo wa bá mọ̀ tá a lè hun jọ. Nígbà bá ní yindínyindín lójú orogún.
Ṣé yíndínyíndín lójú orogún ni àbí wíníwíní lójú orogún?
Bá a bá pè ní wíníwíní lójú orogún, tá a pè ní yindínyindín lójú orogún, tá a pè ní worowóró lójú, èdè kan náà la jọ ń sọ. Ó ń túmọ̀ sí pé lójú orogún ìyá ẹ̀.
Ìyá ìbejì ti bímọ tó kúnlé rẹpẹtẹ, ọmọ yindínyindín. Ó ń fi hàn owú jíjẹ tó máa ń wà lápá ibẹ̀ yẹn la fi kìbejì. Nígbà bá dẹ̀ ti sọ pé èjìyẹ́ òyìnlá kí ọba ọmọ, ó tún ṣàfihàn pé ọ̀dọ̀ ọba lọ́yọ̀ọ́ ni ìfilọ́lẹ̀ ti wáyé níṣokùn, wípé èjìrẹ́ àbí èjìrẹ̀mílẹ́kún ọmọ tá a tún mọ̀ sí ìbejì, ó máa di tí a máa kà fún gẹ́gẹ́ bí ọmọ gidi. Ìyẹn ló ṣe jẹ́ pé a ò ní kìbejì káàkiri ilẹ̀ Yorùbá láì dárúkọ Ìṣokùn. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe Ìṣokùn nìkan náà ti ń bí ìbejì tó pọ̀. Ìlú kan tiẹ̀ wà tó ń pè ní Igbó Ọrà. Wọ́n fẹ́ẹ́ rò pé ibẹ̀ ni orírun, capital ibi tí wọ́n ti ń bí ìbejì ní káàkiri àgbáyé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọn ò ní kìbejì kan kì í kan Igbó Ọrà, Ìṣokùn ni. Èyí tó túmọ̀ sí pé Ìṣokùn lọ́yọ̀ọ́ ni ìfilọ́lẹ̀ yẹn ti wáyé, nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wáyé, àwọn tá à ń pè ní restructuring nípa àṣà Yorùbá tó wáyé lápẹsẹ̀ àṣẹ Aláàfin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń pè ní restructuring ó pọ̀ púpọ̀ tí Aláàfin fi lélẹ̀. Kódà bí n bá sọ pé ká máa ṣe will nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀.
A máa sọ nípa ìyẹn lórí ètò lọ́jọ́ míì.
Ká máa sọ pé èèyàn ń lo surname, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. So ìyẹn lápá bẹ̀. Náà tá a bá wá wo Ẹdúnjọbí, torí nǹkan méjì yẹn ni màá yànnàná, gbogbo èyí tó kù àkànlò èdè la fi pọ́n ìbejì lé gẹ́gẹ́ bí ọba ọmọ, gẹ́gẹ́ bí ìfẹ́ ta ní sí ìyá ìbejì ní ojú tó fi ń wò ìbejì ní gbogbo àwọn àkànlò èdè yẹn la fi kí. Bàbá wa sọ pé Ẹdúnjọbí, kí ló ń jẹ́ ẹdun?
I was going to ask you, kí ni ìtumọ̀ ẹdun, Ẹdúnjọbí?
Ẹdun ní orúkọ ẹranko kan, ẹranko abọ̀hún tàbí kí n pè ní abàmì. Now màá tún tètè fi kún pé Yorùbá máa ń bá ẹranko jórúkọ. Mo mọ̀ pé wa náà àti máa gbọ́n máa
Really, are you saying that are you saying that Yorubas sometimes bear names with animals?
Yes, most of the names you may not know. Most of the names you may know directly, you may not know directly. Ẹdun ní oríṣi ẹranko tó ń gbé orí igi réferéfe, orí igi fíofío là ń pè ní réferéfe. Ẹdun kì í fẹsẹ̀ kanlẹ̀, ọmọ ìyá ọ̀bọ lẹdun. A tún máa ń pè ní ìjímèrè, àwọn ọdẹ tó bá gbójú á pè ní ìjímèrè.
Ọ̀bọ.
Bẹ́ẹ̀ ni, òun dàgbà ju ọ̀bọ lọ. It's called, mo lè lo èdè Gẹ̀ẹ́sì pé baboon ni ó jẹ́ oríṣi ẹran tó máa ń jọra, méjì méjì ló dẹ̀ máa ń bí. Gbogbo méjì méjì tí ẹdun bá dẹ̀ bí ló máa ń jọra wọn. Ẹdun dẹ̀ jẹ́ ẹranko tí kì í fẹsẹ̀ kanlẹ̀, orí igi ló ń gbé fíofío, torí fíofío là ń pè ní réferéfe. Nípa báyìí, nínú ìwòye àwọn àgbà, wọ́n rí wípé àfijọ ká bímọ kó jọra wọn, àfijọ kí ẹdun padà máa wá rinlẹ̀ kí ayé máa gbé kiri fi ṣeré ni wọ́n ṣe kí ìbejì náà fi kì mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko kan wà tí a lè pè ní ẹranko tó níyì lára, ìmíì lẹ́rù lára, ìmíì kàn jẹ́ abọ̀hún, ṣùgbọ́n wọ́n wo ìṣesí ẹranko yẹn. Màá tiẹ̀ mo lè fi àǹfààní ìdárúkọ àwọn ẹranko díẹ̀ tá à ń bá jórúkọ tá a mọ̀. Irú Ẹdúnjọbí yẹn ń sìn, ẹranko kan tó ń gbórí igi ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ká pè èèyàn ní àjànàkú, erin ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rírin kálá rírin. Erin Fọlámí, erin ló ń jẹ́ bẹ́ẹ̀. Gíwá, erin ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá ń gbọ́ Mr. Gíwá, Mr. Gíwá, erin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn ò mọ̀, torí èdè Haúsá ni wọ́n fi pè é, torí pé a ti wọnú ara wọn làwọn èdè wọn kan ṣe wọnú ara wọn. Tá a bá dẹ̀ tún sọ pé erin Fọlámí, tá a bá ń pè é ní Fọlámí, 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 erin là ń kì bẹ́ẹ̀.
So pé wọ́n pe ìbejì ní Ẹdúnjọbí ọmọ, ṣé kìí ṣe pé wọ́n fi ń ṣe àbòsí ìbejì àbí wípé wọ́n fi ń ṣe?
Àbòsí àwọn, mò ń sọ pé àwọn nǹkan kan, àwọn ìṣẹ̀dá kan wà tọ́lọ́run dá, tó jẹ́ nínú ìṣẹ̀dá yẹn là ń wo nǹkan kan ń bẹ̀, à ń wo títóbi Ọlọ́run, à ń wo àwọn nǹkan àwámárìídí tí Ọlọ́run fi dárú nǹkan bẹ́ẹ̀ là á fi sọ, yálà ká fi sọ oríkì tàbí ká fi sọ orúkọ. Irú àwọn ohun tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ó pọ̀ lọ bẹ́ẹ̀ rẹpẹtẹ tá a máa ń bá jórúkọ tó jẹ́ ẹranko. Kìnìún oníbùdó, oníbùdó la máa pè é, Kìnìún là ń pè bẹ́ẹ̀. Ògìdán, ẹkùn náà là ń kì bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹranko bẹ́ẹ̀ yẹn pọ̀ pé tí kan igi pàápàá, à ń bá igi jórúkọ, ṣùgbọ́n ṣe láàmú tá a bá ń pè èèyàn ní igi ńlá, ìtí ọlá, ìtí adé, gbogbo ẹ̀ náà ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn nǹkan ìṣẹ̀dá tọ́lọ́run dá, yálà ẹranko àbí igi lóríṣiríṣi bẹ́ẹ̀.
Got you. Àbí igi.
So nípa báyìí
Tá a bá wá sọ pé, yeah, tá a bá sọ pé òbẹ́kìṣì bẹ́kẹ́sẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, ó salákìsà donígbá aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Please, I want you to explain that.
Yeah, what I am trying to say there is that there are some special language, Yoruba vocabularies. Let me just use that, that were specifically concocted by those who know how to weave a specific word, a special word to praise, to describe. When you say Obekishi Bekeshe, that is somebody who leaves the house of the haves, those who are well-to-do, and jump into the house of those who have not, to make them rich.
Nothing.
Yes. So, ó wọlé alákìsà, ó sọlé alákìsà donígbà aṣọ.
Ó sọ alákìsà donígbá Aṣọ. Igbá aṣọ àbí igba aṣọ?
Orílẹ̀ olówó Igba, igba ni o, ó sọ donígbà aṣọ.
Onígbá aṣọ. Orílẹ̀ olówó kò lọ, orílẹ̀ ọlọ́lá kò yabẹ̀.
Orílẹ̀ olówó Ó yalé ẹni tó fẹ́, ilé ẹni tí ò tiẹ̀ ní kankan ń gbà míì, ìbejì a máa yabẹ̀, a sì sọ ìdílé yẹn dolóríire. Ìyẹn padà wá Yeah, n tó gbẹ padà wá jẹ́ nǹkan tí àwọn èèyàn wá mọ̀ nígbà tí ọ̀làjú wá gòkè.
That is my story.
Mo sọ pé kì í ṣe òyìnbó ló wá là á lójú pé ká má pa ìbejì mọ́ àbí ká má ṣe ìbejì bó ṣe wù wá. Ṣó ti yé? Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú Yorùbá gòkè nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń ṣe ìwádìí náà kò jọ ọ̀rọ̀ Ifá lọ àtàwọn nǹkan míì, ó padà yé wa wípé ìbejì ọba ọmọ ni. Bó tiẹ̀ jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà, a sì ka ìbejì kún òrìṣà, bá a ṣe gbà kún ọba ọmọ náà, a kà kún òrìṣà torí wọn a máa bọ ìbejì, wọn a máa bọ ìbejì, wọn a máa yá ère ìbejì. Àlàyé ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà
Kò fi bẹ́ẹ̀ sírú yẹn mọ́ láyé òde òní.
Ẹ̀sìn ti ṣe rí kinní kan ni kò kí ń yé wa. Ẹlòmíà ní à, kí ló ń fa gbogbo yẹn, gbà tó lajú, lọ sí church lọ ṣe
Oh, lajú, that's uncivilized.
Nítorí pé irú ìbejì bẹ́ẹ̀ ò yà lọ́dọ̀ Olúwẹ̀.
Ṣùgbọ́n ìyá ìbejì lèmi, àì sì bọ ìbejì nílé mi.
Nípọ̀lọpọ̀ ìgbọ́n ti sọ kinní kan ní ìsìn tó bá jẹ́ wípé ṣe mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìwáyé ẹ̀dá, ó ní bí Ọlọ́run ṣe tò. Ṣóyé mo ti sọ sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá a kà kún bàbàrà, tá a fi ẹ̀rù gbé kalẹ̀, kò sẹ́rù yẹn ń bẹ̀ mọ́, àìmọ̀kan ló fà yẹn ń gbà yẹn. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà míì, ìbejì a máa yọwọ́ bí ìbejì ní ọ̀pọ̀lọpọ̀ ilé ibòmíì, kì í ṣe gbogbo ibi o, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ibòmíì ìbejì a máa yọwọ́ tó máa sì di dandan láti máa bọ.
Okay, Can I ask a question there? That means it is generally believed láti wáṣẹ̀ that children, Ìbejì are children of fortune. So where that child, where the children are not bringing fortune, they begin to wọ́n á fẹ́ máa bọ̀ wọ́n ní pé n tó yẹ kó o ṣe rèé, o ò ṣe é.
No.
Àbí pé tí kan bá lọ nínú wọn, wọ́n yọwọ́, wọ́n fẹ́ wá jẹ́ kí kejì dúró.
There's some part of Yoruba land, because of our traditional belief, even in spite of the importation of Christianity and Islam into our midst, we still have our people who deeply believe in tradition. So one, to be worshiping Ère Ìbejì primarily comes about when one of them passes on. So the belief of the parent is that they need to carve the image of the past one so that they continue to worship Ìbejì, so that the one that has gone beyond will not draw his partner.
replace.
Gbogbo ohun tó máa ń mú wọn bọ ìbejì ni pé ìbejì tí ó ti lọ yẹn, bóyá Táyé ni àbí Kẹ́hìndé, ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n, wọn ò gbọ́dọ̀ yára wọn, kó máa mú ìkejì ẹ̀ lọ, wọn á máa bọ́. Wọn á ní kí wọ́n yá ère fún ìbejì yẹn kí wọ́n máa bọ́. Ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bíbọ ère ìbejì ó tún jẹ́ bí àṣà kan lápá ibẹ̀ yẹn. So ìyẹn tó fa bíbọ ìbejì nìyẹn lápá ibẹ̀. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ náà lọ, Gẹ́gẹ́ mo ṣe sọ, bígbà kan náà ń pa ìbejì tó ń kà kún ẹ̀rù, ṣèbí wọn ṣe bẹ́ẹ̀ mọ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó fa ẹ̀rù tá a máa ń bẹ̀rù gbà yẹn, gbogbo ẹ̀ ní ọ̀làjú ti mú wá. Fún àpẹẹrẹ, irú ìbẹ̀rù tó máa ń wáyé pé báwo lọmọ méjì ṣe lè wà ní obìnrin, ó láti jẹ́ àǹjọ̀nú kan ló gbé síbẹ̀. But nígbà tí ìmọ̀ ìjìnlẹ̀ dé, àwọn tó ń ṣe ìwádìí nípa ìlóyún àti ìbímọ obìnrin, Wọ́n ti wá rí i pé nǹkan tó ṣe déédéé ni.
Àìmọ̀kan ni.
It's a very normal thing to have two children. It is biologically something that needed not to be feared of. So that is that. But at the same time, the tradition still deeply rooted that the twins were children of fortune. Whichever or whatever family they find themselves, were assumed to be lucky and Successful because Ibeji or twins were noted to bring fortune into the family.
To have them.
Not only the family, into the community too. You can imagine the Osemawe of Ondo and the Ebumawe of Iwoye, Ago-Iwoye, as I mentioned earlier, were twins of Oduduwa, but who were indirectly thrown away because of the killing of twins then. And he doesn't want to kill his own twins. You can imagine that. He doesn't want to kill his own. So he arranged for the wife and for some of the guards to take the woman and the children far away to somewhere where eventually the two of them became king in Yoruba land. And the noted king, so to say, the Osemawe of Ondo, who happened to be the noted and important king. Not only Osemawe in Ondo, there are many Obas in Ondo, but Osemawe become the very important Oba today than any other Oba in Ondo town. Because many people may not know that we have many Obas in Ondo. Ditto for Ebumawe of Ago. So twins, I just brought that as an example that twins were successful children. And if one is lucky to have one In his or her family, he should take care of them, get them properly trained.
Them.
At least we are now enlightened. You see that they grow up to become successful and very glorious children.
That's right. Ẹ ṣeun, ẹ kú ohùn, ẹ kú ohùn. But sometimes, most of the time, like you said, when we have twins in the family, you discover that that family, they are not actually well to do. They are unable. They are the type that may not be able to even take care of just one kid, let alone two kids. Ṣùgbọ́n ó ṣe ní kàyéfì pé lẹ́yìn ìgbà tí a bá bí àwọn ìbejì yẹn, people begin to bless that family. Ah, a fún yín léléyìí o, kẹ́ ẹ bá wa fi tọ́jú àwọn ìbejì. A fún yín léléyìí o, ẹ bá wa fi tọ́jú àwọn ìbejì.
Ara oríire tí ìbejì mú wá sí ìdílé nìyẹn. Ẹ rí i pé tó bá jẹ́ pé àwọn òbí ọmọ yẹn wọ́n kànkàn ní lọ́wọ́ lásìkò tí wọ́n bí wọn, gbogbo àná tá a bá gbọ́ míì, wọ́n á lọ sí ọsibítù bí tán bí wọn sí, wọ́n á ní bàbá ọmọ ò níṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ ti bí ọmọ, bóyá ọmọ méjì ti wà lẹ̀, níbejì bá tún lọ kún. Ẹ rí i pé àwọn ìbejì máa ń fa oríire. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn onínúure ọlọ́rẹ, wọn á bẹ̀rẹ̀ sí ní wá ta òbí yẹn àbí ìdílé yẹn lọ́rẹ. Kódà bàbá ọmọ bẹ́ẹ̀ á máa tipa bẹ́ẹ̀ rí iṣẹ́ pàtàkì, wọ́n á sì tún ta òbí, pàápàá ìyá ọmọ lọ́rẹ Lọ́nà tó jẹ́ pé nígbà tóun náà bá tún kúrò pàápàá, á rí ọwọ́ mú lọ sẹ́nu, á dẹ̀ rí ibi jókòó láti máa tajà.
Lọ́rẹ.
So àwọn ìbejì máa ń fa ire wá, wọ́n máa ń fa ire wá fáwọn òbí wọn. Ìyẹn ló ṣe jẹ́ pé àwọn òbí wọn náà gbọ́dọ̀ gbìyànjú láti tọ́jú wọn, torí kí ìbejì tó wá yanjú, kó tó wá di ọmọ téèyàn ń wò tó ń ṣe gbẹdẹmukẹ, iṣẹ́ wà lọ́wọ́ ìyá ọmọ o, iṣẹ́ gidi ni.
Iṣẹ́ wà lọ́wọ́ òbí ìbejì.
Iṣẹ́ wà, iṣẹ́ gidi. Ẹni tó bá bí ìbejì, tó bá bí ìbejì á mọ̀ pé iṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí irú ìyá ọmọ àbáwọn òbí ọmọ bẹ́ẹ̀ bá ṣe, tí ọmọ náà bá padà, tí wọ́n bá dàgbà, tí wọ́n di ẹni tí ó tójú bọ́ dáadáa, tí wọ́n dára wọn ní, Olúwa á gbádùn wọn, torí ọmọ dáadáa ni wọ́n, ọmọ tó ń tún ẹbí ṣe.
But sometimes àwọn ẹlòmíì á máa bí ìbejì tó jẹ́ wípé wọ́n á tún dàbí ẹdun arinlẹ̀ tí kò ní sí nǹkan kan. They don't really have much of a fortune, because I have seen situations where people have ìbejì ọmọ and nothing seemed to change. Can we attribute something to that, that àwọn ìbejì yẹn, they are not fulfilling purpose for the family?
Mo sọ nǹkan, I said something the other time we were explaining that we have civilized, there is nothing traditional to observe again. Well, it is not everybody that can just discard it away.
Taking after tradition. It is not everybody. Some people might have become Christian or Muslim and felt that, "Ah, kí ló kàn pẹ̀lú gbogbo yẹn, gbogbo ayé àtijọ́ nìyẹn." He might got scot-free with it because the circumstances that brought about the twins did not warrant him doing anything traditional. So he might think he is perfect. But there are those whose twins, for example, àwọn ìbejì míì wá ní àfikún gbé wọn jó. Ọ̀pọ̀lọpọ̀
Tẹ́ ẹ̀ bá gbé wọn jó, ara wọn ò ní yá.
wọ́n Ọ̀pọ̀lọpọ̀ tí ìbejì tiẹ̀ ò bá dà láàmú láti máa jó bẹ́ẹ̀, àní, "Ah, kí ló fa gbogbo yẹn náà, bí bó bá máa jó ní fún ara record ẹ̀ẹ́dẹ̀ ẹ̀." So now, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ àṣà wa, tó jẹ́ nǹkan ìdílé, tó bá ti jẹ́ ìdílé ni àwọn nǹkan kan ti kọ́ra wọn bó ṣe yẹ kó lọ, ó di dandan kéèyàn ṣe. Ẹni tí ò bá so mọ́lẹ̀ ló máa rò pé kò jẹ́ nǹkan kan. So lọ́pọ̀lọpọ̀ Ẹni tí nǹkan bẹ́ẹ̀ yẹn ò bá so mọ́lẹ̀ á rò pé kí ló wà ńbẹ̀.
Ẹni tí ò so mọ́lẹ̀.
Ṣùgbọ́n ẹni tí àwọn àṣà ìṣe tó rọ̀ mọ́ ìdílé pàápàá, tó bá jẹ́ ọ̀rọ̀ bí ìbejì tá à ń sọ yìí, tó bá ṣèwádìí dáadáa, àfi kó yáa ṣe o, àfi kó yáa ṣe pé gbogbo ẹni tó
Ṣé kìí ṣe pé bóyá ó tójú bọ̀bọ̀kúbọ̀, ó wá rírìkúrì, ó gbọ́dọ̀ ṣe é?
Nípa ọ̀rọ̀ yẹn pín méjì, ó yà pọnangan o. Torí mi ì ní fẹ́ ká confuse ara wa bí àṣẹ olóyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń dìrọ̀ mọ́ eléyìí, Ifá la fi ń wádìí o. Mi ní tàn ẹ́ jẹ, Ifá la fi ń wádìí o. Ọ̀rọ̀ Ifá tó tó o. Bá a bá fi Ifá wádìí kí ló fà á, Olúwa á kàn máa tinú oko ìrókò dóko ìrókò tó ni. Torí pé ìbejì gbọ́dọ̀ wọnú ilé kílé yẹn di dáadáa. Tó bá wá di pé ó dọwọ́ kan jà mọ́ bí irú tó sọ yìí, á jẹ́ pé ó ní bó ṣe jẹ́. Ó ní bó ṣe jẹ́ láàárín bàbá tàbí ìyá ìbejì. Àmọ́ ó lè má jẹ́ bàbá ló ní ìbejì tí ìyá ọmọ gbé wá. Ẹ jẹ́ á wò láti bẹ̀.
Àbí wọ́n pààrọ̀ ọmọ lọ́sibítù.
Ẹ̀hẹ́n, mo rò pé ó yé ẹ bẹ́ẹ̀ yẹn. Now, tí ẹ̀yìn etí aṣọ bá ti tà síra, kò lè sẹ́ni tó máa mọ̀ yẹn níta gbangba, ìyá ìbejì ló lè sọ o.
Nígbà míì pàápàá, ìyá ìbejì ò lè sọ.
Nígbà míì tí ìyá ìbejì ò lè sọ yẹn, ìyẹn ló ní í ṣe pẹ̀lú àṣà. Ìyẹn ni mo sọ pé àwọn àṣà ìdílé, orò ìdílé míì ńgbà míì kò ṣeé fọwọ́ rọ́ tì sẹ́yìn. Àwọn orò ìdílé tó dìrọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwọn tó bírú ọmọ bẹ́ẹ̀ yẹn kò ṣeé dì sẹ́yìn. Bó tilẹ̀ wù ká lálajú tó, ká gba àṣà ìgbàlódé tá à ń sọ nípa tolóyìnbó dé yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ àwọn àjẹbí.
A lè do without them.
Àwọn nǹkan yẹn Àjẹbí is very, very peculiar to certain family to observe a particular tradition, which if they fail to do that, the repercussion might reflect. But be that as it may, on the general note, Ibeji were good children. We look at it from that point of Wonderful children, unless if otherwise.
They are wonderful children.
If otherwise comes about with what you just said, if there is something that is peculiar to the family traditionally that was not observed or that was felt,
Ẹ̀sìn ti rà wá padà ló fi jẹ́ pé nígbà míì a ṣe àkíyèsí sáwọn nǹkan míì mọ́, and we thank God for that.
À á pàkíyèsí ẹ̀sìn yẹn. Ẹ̀sìn rà wá padà yẹn, ẹ má jẹ́ á ṣe àṣìṣe púpọ̀ ju bó ṣe yẹ lọ. Ẹ̀sìn rà wá padà. Mo fẹ́ sọ fún ẹ pé ìràpadà, ṣebí lásìkò kan ni wọn ò ka ìbejì sí tí wọ́n ń pa. Ẹ ńgbà tó pẹ́ ọ̀làjú dé. Ṣebí lọ Yorùbá náà ló lajú tó mọ̀ pé ìbejì yìí ọba ọmọ ni. Ìbejì yìí ó yẹ ká tọ́jú ẹ̀. Ìbejì ó jẹ́ ọmọ tó ọmọ olóríire tó yẹ kí Yorùbá káràmọ́. Á dẹ̀ padà mọ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó dẹ̀ dìrọ̀ mọ́ ìbejì, kì í ṣe pé a ju gbogbo ẹ̀ nù, kì í ṣe pé a ju gbogbo ẹ̀ nù, ṣùgbọ́n àwọn èyí tó dáa ń bẹ̀, àwa Yorùbá a ṣàmọ́ra, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò láti jẹ́ kí so bí there is room for, culture is dynamic.
I was
As we move along, there is likely certain aspect of culture that's needed to be discarded, but it is not unilaterally to be done. Circumstances or event of time, we let that thing to be corrected itself.
Let go
The internal mechanism will make it to be, To be changed, and people will realize that certain things has to move along with civilization.
Talking about that, pàápàá èmi gẹ́gẹ́ bí ìyá ìbejì, wọ́n máa ń sọ wípé ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì. What relationship do you think ẹ̀wà ìbejì has? Nítorí àwọn ìbejì tèmi ò máa fẹ́ràn ẹ̀wà jíjẹ o. Do we say something is wrong?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n bá ní ẹmu lògùn lákì ṣe gbogbo ará Ìlá Ọ̀ràngún náà ló ń mẹ́mu. N tó ṣẹlẹ̀ ní pé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá àti gẹ́gẹ́ bí ìbejì ṣe jẹ́ àkàndá ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹnu ń jẹ, ẹ̀wà, èso gbogbo lóríṣiríṣi àtàwọn nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ tá a lè pè ní bí snack ti Yorùbá, ọ̀gẹ̀dẹ̀, èso, ọsàn, nǹkan kan ni wọ́n máa ń gbà yìí pé tí a bá ń fún àwọn ìbejì, àwọn ẹ̀mí ìbejì, the spirit of twins á máa ṣègbè lẹ́yìn àwọn òbí wọn, àwọn ọmọ yẹn wọ́n á máa dàgbà láì ní ìnira. N tó fi jẹ́ ẹ̀wà, ẹ̀wà, tó o bá rí ẹ̀wà, wá rí pé ẹ̀wà ó jọra wọn. Tó o bá wo ẹ̀wà, ẹ̀wà ò yàtọ̀ síra wọn. O ò lè mú ẹ̀wà kan kó o wo ẹ̀wà yìí kó o sọ pé ẹ̀wà eléyìí ó yàtọ̀ sí eléyìí. Yorùbá ní ìgbàgbọ́ pé n tó jọra wọn bẹ́ẹ̀ yẹn nínú nǹkan jíjẹ, ó jẹ́ oúnjẹ pàtàkì tá a gbọ́dọ̀ máa fi bọ́ ìbejì, tá a gbọ́dọ̀ máa fi ṣe ìpèsè, ká pe àwọn ọ̀rẹ́ wọn jókòó, tó ń ṣẹ̀wà kí gbogbo wa bá wọn jẹ. Kì í ṣe dandan, naturally ẹlòmíì lè wà allergic to eating beans nínú àwọn ìbejì. Kì í ṣe pé dandan pé òun máa jẹ, ṣùgbọ́n táwọn bá ṣé òun nìkan ló máa jẹ? Ṣé ìyá ìbejì òun jẹ̀wà? Ṣé òun jẹ̀wà?
Ìyá ìbejì á máa jẹ, àwọn eléyìí ò kulẹ̀ fẹ́ràn ẹ̀wà.
Wọn kúndùn ẹ̀ bí ìyá ẹ̀.
Ní ọ̀pọ̀ ìgbà mo tiẹ̀ máa ń wò pé bóyá reason tí a fi attribute the eating of, I was thinking that the reason why they attributed the eating of beans to Ibeji is because maybe in those days beans used to be expensive, and because these children are children that are actually bringing fortune to that family, you should be able to feed them with something expensive.
Àwọn bàbá wọn máa jẹ.
I've had series of thoughts.
Well, that is your thought. That is your thought. But when you look at beans, you see that beans have the same something. Tó bá wo ojú ojú ẹ̀wà, ló jọra wọn.
Family, Similar.
O ò lè rí ẹ̀wà kó o mú ẹ̀wà kan ní ìsìnkú jù sí kó dá èyí tó bá mú yẹn mọ̀ nígbà tó bá jù sí. Gbogbo ẹ̀wà ló dọ́gba tó jọra wọn gẹ́gẹ́ bí èso kan tá à ń sè jẹ. So ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, àwọn bàbá wa ní àròjinlẹ̀ púpọ̀ nípa ìgbésí ayé wa, nípa gbogbo ká wo àwọn ìṣẹ̀dá, àwọn nǹkan tọ́lọ́run dá sáàárín wa, àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tó ń hù tá à ń lò fún lílò, láti máa fi àwọn nǹkan kan perí ẹ̀, láti máa fi àwọn nǹkan kan sọ pé ah, kíní báyìí ló bá mu. Ó ṣeé ṣe, kì í ṣe pé dandan ìbejì lè má like ẹ̀wà láti máa jẹ.
Fẹ́ràn ẹ̀wà láti máa jẹ.
Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ìbejì ni kì í jẹ̀wà o.
Kì í ṣe gbogbo wọn á máa jẹ́ wọn kan kúndùn ẹ̀ ni.
Tá a bá kó ìbejì 10 jọ, tá a bá sọ pé bóyá ẹ̀kan àbí méjì ò jẹ̀wà nù wọn, ìyẹn ò mí pé ìbejì ò like ẹ̀wà. Ẹ̀wà ló ń jẹ ìbejì àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan èso.
Tá a bá wá sọ pé bú mi kí n bá ọ relé, kì mí kí n padà lẹ́yìn ẹ̀, ẹni tó bú ẹ, o fẹ́ bá a relé, ẹni tó ń bú ẹ, èyí tó ń kì ẹ́, o ò fẹ́ tẹ̀lé.
Ìtumọ̀ ẹ̀ lọ ní gbẹrẹ, ẹni tó nífẹ̀ẹ́ láti bí ìbejì kò ń rí bí. Ẹni tó nífẹ̀ẹ́ tó jẹ́ pé ah, òun kó bí ìbejì báyìí, tí ìbò bá ti rẹ́ni ìbejì, ó máa máa kẹ́ wọn, ó máa máa gẹ̀ wọ́n. Tó bá rẹ́ni tó bí ìbejì, òun gan ló máa máa kí ó mórí kí ìbejì dáadáa, ìbejì ò ní yálé ẹ̀. Ẹni tí ò tiẹ̀ nílé, ò tiẹ̀ nílùú ẹ̀, bó kí ni mo ti fẹ́ ẹ́ tó bá ní o àyà kíní ìbejì ló máa ẹ́ èmi kẹ̀, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, kí ni mo fẹ́ fi ṣe, ta ló máa bá mi gbé? Irú wọn ìbejì á máa yálé wọn. So ẹni tó ń yìn yẹn tó nífẹ̀ẹ́ pé kó ń bí ìbejì, kò ní yàtọ̀. Ẹni tó wá sọ pé èmi kẹ̀ ẹ jẹ́ má dáhùn wò, níbo ni mo fẹ́, ta ló máa bá mi gbé ìbejì? Èmi mi ò ẹ má fi nǹkan tí ò dá bá mi dápàrà, ìbejì àwa yọ̀ ni. Nígbà bá dẹ̀ yàdọ̀, àwa ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé olórí ọmọ ló yàtọ̀. Tó ọ̀pọ̀lọpọ̀ gbólóhùn tá a fi ń kì wọ́n, mo ti sọ yàtọ̀ sí àwọn èyí tó nítànú tá a sọ pé ẹdúnjọbí tó ní í ṣe pẹ̀lú ẹdun, ẹranko kan tó ń jẹ́ ẹdun tó ń gbé orí igi fíofío réferéfe, tàbí tá a tún sọ wípé tá a tún sọ pé ìṣokùn, èyí tó túmọ̀ sí àdúgbò kan nílùú Ọ̀yọ́ níbi tí ìlọ́lẹ̀ ti wáyé pé ìbejì ò ní máa jẹ́ pípamọ́.
Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a wá kà kún oríire àwọn ìbejì tá a wá tàn ìlú Ìṣokùn la tàn mọ́, torí Aláàfin gan nìyàwó ẹ̀ bíbejì jọ́nà ká ṣẹ́kọ̀ọ́ dínà ọbẹ̀ yẹn, ìtàn nìyẹn. So gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn àkànlò èdè wa lọ lóríṣiríṣi. Èyí là kí ọba ọmọ
Èjìwùnmí Abíóyè.
Èjìwùnmí Abíóyè, Èjìrẹ̀mí lọ́mọ, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀, Erelú ọmọ tá à ń kí Táyé, Àjífìlùkì láàfin Ọ̀yọ́ tá à ń kí Kẹ́hìndé, gbogbo àwọn
Táyé Lolú elétí gbúre, Kẹ́hìndé elétí ṣọkọ.
Gbogbo àwọn àkànlò èdè yẹn lóríṣiríṣi, bóníkálukú bá wá ṣe gbọ́ èdè Yorùbá sí làwọn ahùnjọ. Onímọ̀ sọ lẹ́ẹ̀kan gbà bá ní yindin yindin, ẹlòmíà ní wínrín wínrín. Kò sí ìta pé tí ò dá ń bẹ̀, nítorí pé àti wínrín wínrín lójú orogún
àti yindin yindin.
Nǹkan kan náà la jọ ń sọ pé ọmọ yọyọyọ, ọmọ rẹ, ọmọ yindin yindin, ọmọ wẹrẹ, ọmọ wẹrẹ lójú orogún, nítorí pé ńgbà tí ìyá àbèjì bá
Èjìwọ̀rọ̀ lójú ìyá.
Èjìwọ̀rọ̀ péré ni lójú ìyá, ṣùgbọ́n lójú orogún ìyá ẹ̀ ti bímọ kúnlé o.
Ó ti bímọ tó pọ̀ o.
So àwọn àkànlò èdè láti fi ṣàpèjúwe yálà bí wọ́n ṣe ń jowú ìyá àbèjì nínú ilé gẹ́gẹ́ bí orogún, gẹ́gẹ́ bí àwọn ìbejì ṣe jẹ́ olóríire ládùúgbò.
Àbí ládùúgbò.
Àwọn àkànlò èdè yẹn la fi ń kì wọ́n, la fi ń pọ́n wọn lé, la fi ń sọ fún àwọn èèyàn irú àwọn ìgbésí ayé tó rọ̀ mọ́ bíbí ìbejì, ìhà tí ọ̀pọ̀lọpọ̀ ń kọ sí ìbejì, àti àwáyé ká má lọ́tà, àti ọ̀pọ̀lọpọ̀ irú àwọn nǹkan báyẹn. Ibẹ̀ ni oríkì tá a fi ń kì wọ́n yẹn lóríṣiríṣi. Torí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa hun oríkì yẹn lápá orílẹ̀ ibòmíì á yàtọ̀ sí ti bòmíì, ṣùgbọ́n kinní kan ni ò ní yàtọ̀ ni pé èjìrẹ́ ará àṣokùn.
It keeps on, I mean, we keep saying it all the time.
Ẹ̀dùn jọ bí
Èjìrẹ́ Agbórí igi réferéfe.
Agbórí igi réferéfe, ẹ tó ń gbé orí igi réferéfe.
Àwọn nǹkan míì wà tá àti ẹ̀ lè yọ kúrò rárá, even though civilization is making us to drop a few things. Irú báwọn ìbejì tèmi ṣe wà nísìn, nígbà míì wọ́n á máa bínú, màá dẹ̀ máa kì wọ́n. And then wọ́n á wá túraká, wọ́n á wò ẹ́ báyìí pé ìyá ìbejì ò ń kì mí. And then they tend to do that thing which they didn't want to do before. That, it just changes their countenance. And I want to believe that that has
Agbára oríkì lórí ẹ̀.
Yeah, agbára oríkì.
Agbára ọ̀rọ̀. Agbára ọ̀rọ̀.
Màá máa kọrin fún wọn pàápàá. Ìgbà míì màá ní Táyé lolú kọ̀wé sí mi ò lóhùn ó jẹ wá o. Ọmọ Kẹ́hìndé kọ̀wé sí mi ò lóhùn ó jẹ wá o. Mo rẹwà ní Ṣàpọ́n o, mo repo ní Ṣódẹ̀kẹ́. Mo rẹwà ní Ṣàpọ́n o, mo repo ní Ṣódẹ̀kẹ́. Táyé lolú kọ̀wé sí mi ò lóhùn ó jẹ. And then wọ́n kàn túraká, they become happy suddenly. Ah, this is magical. This is, I mean, it goes a long way.
It's not, it's natural, it's natural, it's natural. Torí pé má gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan pé agbára ọ̀rọ̀. Mo rò pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà sọ pé látètèkọ́ṣe ní ọ̀rọ̀.
Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ náà là ń sọ yìí. So ọ̀rọ̀ ní agbára nípa híhun gbólóhùn ọ̀rọ̀ láti fi ṣàpọ́nlé ọmọ Yorùbá àtàtà, orí à máa wú, pàápàá ìbejì. Ó dẹ̀ tún wá yà ń gbà míì pé àwọn ìbejì míì á máa jọra wọn o, pàápàá tó bá jẹ́ ibi kan náà ni wọ́n gbé wáyé.
Ni wọ́n gbé wáyé.
Tó bá jẹ́ ibi kan náà ni wọ́n gbé, wọ́n máa ń jọra wọn púpọ̀. Kódà tí wọ́n bá jọ ibi tí wọ́n gbé jọra wọn dé, wọ́n tún máa ń fi mú àwọn ará àta nígàn nígbà tẹ́ kúkú dá tán Kẹ́hìndé mọ̀ yàtọ̀ sí Táyé, wọ́n á fi mú wọn nígàn. Ẹ ní tó bá jẹ́ Táyé ló ṣe nǹkan kan, ẹ máa sọ pé Kẹ́hìndé ló ṣe. So nípa báyìí, bí Táyé bá wà ní ibi tó tó máìlì 20 síbi tí Kẹ́hìndé wà, nǹkan kan náà náà máa ṣe lásìkò kan náà. Ibi títí tóbi Ọlọ́run gbé dé nípa ìgbésí ayé àwọn ìbejì tó Ọlọ́run ó ṣe púpọ̀ láti jẹ́ wípé nípa pé inú kan náà ni wọ́n jọ jáde lásìkò kan náà, pàápàá tó bá tún wá jẹ́ pé nǹkan kan náà ló so wọ́n pọ̀ nígbà tí àwọn méjèèjì ń bọ̀.
Tí ó jẹ́ ibi kan náà ni wọ́n mú wá sáyé.
Ìyẹn ló jẹ́ ó jẹ́ ibi tó bá ti jẹ́ ibi kan, kódà bí nǹkan bá ń tó bá strong, kí n lò bí èdè àkànlẹ̀
Tí ó tó bá rẹ ìkan, if one of them is sick, the other one too may likely be sick.
bó ṣe máa ṣe fún kejì nìyẹn.
Ah, a dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Kejì bá wà Tí ìkejì bá wà ní ẹgbẹ̀rún máìlì síra wọn. Ohun tí tibí ń ṣe lọ́wọ́ náà ni tibí máa máa ṣe lọ. Kódà aṣọ kan náà tún máa jọ wọ̀ láì jẹ́ kí wọ́n sọ fúnra wọn. So ìbejì, ẹ má jẹ́ ká pa ẹ̀sìn sí o, ká má fẹ́ ẹ̀sìn sí. Ọlọ́run dá ìbejì gẹ́gẹ́ bí àkàndá ọmọ. Gbogbo àwa Yorùbá, àwọn bàbá wa ò dẹ̀ ya òpònú. Wọ́n ṣe àkíyèsí púpọ̀ nípa irú nǹkan tá a pè ní peculiarity, tó jẹ́ pé ìbejì ló ní irú ìwà yìí àti ìṣe láti fi hun ọ̀pọ̀lọpọ̀ n tá à ń pè ní àṣà tó pọ́n wọn lé, tó yìn wọ́n, láti fògo fọ́lọ́run Olódùmarè tó fi wọ́n ta òbí lọ́rẹ.
Ẹ ṣe púpọ̀, ẹ kú ohùn. In fact, if we should continue with this program, a ní parí lónìí nítorí pé it is so rich, it is so rich that there is so much to talk about them. Ṣùgbọ́n ká má bàa gba àwọn èèyàn wa lákòókò jù. Àti Pàápàá lọ́jọ́ míì, a tún máa ṣe Ó ṣeé ṣe gan ká tún máwọn ìbejì wá síbí láti wá bá wa wà lórí ètò kó lè kún.
Lákòókò ju bó ṣe yẹ lọ. Ọjọ́ rere. Ó dáa bẹ́ẹ̀.
Ẹ ṣeun o, Ẹ kú ìgbà gbogbo wa.
Dáa bẹ́ẹ̀. Adúpẹ́.
Ṣùgbọ́n ká tó lọ lónìí, is there any other thing you want to tell our viewers about ìbejì àbí orúkọ àbí pàtàkì orúkọ?
Adúpẹ́. So ẹ̀yìn lóòótọ́, ìlàjú ọ̀làjú gẹ́gẹ́ bá a ṣe sọ, ó ti ṣàkóbá fún àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Tá a bá sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi, a tètè máa ń kà á kún bí ẹbọ, a rò pé kò tọ̀nà, kò bá ẹ̀sìn mu. Pẹ̀lú gbogbo ẹ̀ náà lọ, Ọlọ́run ti ṣayé dẹ̀rọ̀. Mi ì ní sọ pé òyìnbó, nítorí pé Yorùbá fúnra ara wọn gan náà, àwa náà gbọ́n, a dẹ̀ ń tẹ̀síwájú nínú ọ̀làjú. Ẹ jẹ́ ká máa pọ́n ìbejì lé, ẹ jẹ́ ká máa ṣàyẹyẹ fún wọn, ẹ jẹ́ ká máa díjọ́ ṣe àjọ̀dún fún wọn. Kódà ní ìlú tí mo pè ní Igbó Ọrà yìí, wọ́n ń ṣe àjọ̀dún ìbejì o, wọ́n ń ṣe àjọ̀dún fáwọn ìbejì tí gbogbo ayé wa tó. Téèyàn bá bí ìbejì, ẹ jẹ́ ká ya ọjọ́ kan sọ́tọ̀ nínú ọdún ká máa fi ṣàjọyọ̀ fún ọmọ ìwà tó bá jẹ́ ìbejì.
Their birthday is àjọ̀dún tèmi mọ̀ pé èèyàn lè máa ṣe fún wọn.
Ká wá No, kò ń ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ máa fifá wádìí yẹn, èèyàn náà lè rò lọ́kùn ara ẹ̀. Irú ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣe ẹ̀wà ní gbogbo ìgbà. Kò sí ní tó burú ńbẹ̀, kò sí ní tó burú ńbẹ̀. Ṣùgbọ́n èmi kàn tún wá wò wípé láti ṣàpọ́nlé fún àwọn ọmọ yìí, torí pé bí èèyàn bá ṣe ń ṣe dáadáa sí wọn sí, ire máa tún máa kún ire fún àwọn tó bí wọn. Bá a bá ṣe ń kẹ́ wọn, tá à ń gẹ̀ wọ́n, tá à ń pọ́n wọn lé, irú bí mo ṣe wá ní ká kàn wò ó pé ó lè jẹ́ lásìkò ìgbà tí a ní ìsinmi kan tó fara pẹ́ ẹni ẹ̀sìn wa yòówù, a lè fi perí nǹkan kan, ká fi ṣe nǹkan kan, ká fi kẹ́ wọn pé ìbejì la ló ó dá ń sìn pé Kérésìmesì bá jẹ́ 25 láàrin yẹn, about 27, àwọn ìbejì mi ni mo celebrate ní àsìkò.
Right. You right.
Ká dẹ̀ rí wípé ẹ̀wà ó ṣe pàtàkì. Wọ́n jẹ́ wọn ò jẹ́, gẹ́gẹ́ bí ìyá ìbejì ṣe sọ, kò ṣe dandan. Ẹ̀wà jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe, àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi èso tẹ́nu ń jẹ, sweet, nǹkan kan. Àwọn ọ̀rẹ́ wọn, kí wọ́n bá àwọn ṣeré, àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n kí. Tó bá dẹ̀ jẹ́ pé ìbejì tí wọ́n wà ní àgbègbè, kò sí nǹkan tó burú ńbẹ̀ kírú àwọn ìbejì bẹ́ẹ̀ kán máa ṣe nǹkan tá à ń pè ní, àwa Yorùbá ńlá káràmásìkí gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Mi rò pé àwọn òyìnbó ka bíbí ìbejì kún bàbàrà bí àwa ṣe ni, ṣùgbọ́n àwa mọ rírì àti oríire tí ìbejì mú wá sí ìdàgbàsókè àwùjọ àti ìfẹsẹ̀múlẹ̀ ìdílé lọ́dọ̀ tiwa. A gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ìbejì tó. Olúwa máa tọ́ wa sọ́nà láti ṣe dáadáa.
Àmín, àmín, àṣẹ. Ẹ ṣeun púpọ̀, ẹ kú ohùn, ẹ kú ìgbà gbogbo o, a máa rí yín bá. Today we've been able to talk about the panegyric of the twin child. A sọ̀rọ̀ lónìí lórí oríkì ìbejì. Some other time, we'll be talking about another oríkì or another name in the Yoruba culture. Please subscribe, like the page Beyond Culture with Bola Aki, and follow us so that you can get updates on what we do on Beyond Culture. Thank you very much and bye-bye.